The heaps of sweet melodies from the pallbearers and the mesmerizing display of bike riders were among the thrilling features which entertained everyone who danced along the way on Thursday, March 12, 2020. These gaieties happened at the activities marking the start of the funeral sepultures of a man who was a pace setter, a community leader, the late Pa Charles Atenideegbe Olatunji. It began with the procession of Baba's children, who led others to retrieve Baba's corpse at the Bell Mortuary, Kure. Looking good in their numbers, the children of Baba danced along the way and ended at Baba's house in Odode Idere, where the wake service held later in the evening. With solemn hymns at the wake service, Baba's children, who looked good in white as they sat at the front, led other guests to pay their last respect to Baba with their presence. Punctuating the hymns were biblical rhythms. The evening was also a time for the worthy life that Baba lived to be recounted.
The popular name ìyá ọmọ Bàmí sí òun Bàmí Télọ̀ yìí láti kó Bàmí Télọ̀ pẹ̀ chief ọ̀jọ̀gbọ́n àdúgbò, nítorí pé bàbá jẹ́ ẹnìkan tí Ọlọ́run tó fún lọ́pọlọ. Kò sí bí oyè ṣe lè tó tó bá dọ̀dọ̀ bàbá tí gbogbo èèyàn mọ́ tiẹ̀ ń gbé bí ìgbà tó ń gbé òkè ìlàrùn, tó bá máa dọ́dọ̀ bàbá á kàn sọ gbogbo ẹ̀ di nǹkan tó jẹ́ pé ó rọ̀ bí omi ẹ̀kọ́, tó jẹ́ pé àwọn èèyàn gan ẹni tí ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá dọ̀dọ̀ bàbá, nígbà tí bàbá máa ń bá sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan sí méjì, ọkàn àti wálẹ̀. Àmọ́ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé títí di àkókò tí bàbá ti lé ayé sílẹ̀, kò sígbà tí tó lùsì mẹ́mórì ẹ̀.
Oníbèdè tìyànà kọ ọ̀ṣọ́nùwéré. Ọkọ̀ mo ní bèdè tìyànà kọ ọ̀ṣọ́nùwéré. Tó bá ti wá kọ́ títí tí á ní máa mú kòkókò ẹ́ wèlé yàn bàbá náà ṣiṣó. Wèé lè yàn bàbá náà gédé wèlé yàn bàbá náà ṣiṣó. Àwọn náà máa fún mi ní kòkó, nǹkan tó fi ń mú mi mọ́lẹ̀ nìyẹn. Tó bá ti sọ, àwọn náà máa fún mi kòkó, máa fún mi kòkó. Wọ́n tún wá kọrin kan ní ìyọ́mọ̀ mi ò, ìyọ́mọ̀ mi ò dọ̀la, mo máa sún mọ́ mi ò máa gbà mí dé.
Yà mí o, mo wá yà mí o dọ̀la. Mo wá sọ fún bàbá, bàbá mo máa súnmọ́ mi o, máa gbà mí dé. Mo wá ọkọ̀ mi o, mo wá ọkọ̀ mi o dọ̀la.
One of the few things I envy about my grandpa is the fact that during his life time, he showed a lot of zeal in terms of strength. And I think for me, that was one of the things I learned from him. So physically, he was strong. Mentally, he was also strong. For those that are close to Baba, you will know that for someone who didn't have what we call the formal education, he learned a lot of things during his lifetime.
Drawing his sermon from the testimonies, Reverend Tunde Akikoyin urged everyone to emulate the good life of Baba. The Thanksgiving session followed.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ tóbi o. Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
The next day, everyone gathered at the In no time, the ancient church soon got filled up with gorgeous guests who gathered shining in lovely outfits. The purpose of the gathering was made known as melodious hymns took over the entire space of the church. The hymns soon slowed down as the sacred presbyter of the church, the Very Reverend John Omotola, gave a thought-provoking sermon.
Can go round. Ohun kan ṣoṣo tó lè kárí gbogbo wa nìyẹn. Kì í ṣe gbogbo ẹni tó wáyé ló lè bímọ. Kì í ṣe gbogbo ẹni tó wáyé ló lè kọ́lé. Kì í ṣe gbogbo ẹni tó wáyé ló lè ra mọ́tò. Ṣùgbọ́n gbogbo ẹni tó wáyé ló dájú gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì wípé a máa kú. Ṣùgbọ́n torí pé ẹ̀rù ikú ń bà wá, àní nínú ẹ̀ mọ́ o, Ọlọ́run ní jẹ́ kúrẹ̀ ó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìtùnú fún ìgbà díẹ̀ ni. Tó pé lẹ́yìn eléyìí, àmẹ́ tó kàn. Àdúrà wa ni pé ìgbà bàbá tẹ́lọ̀ ti ṣe ìwọ̀nba tó lè ṣe. Wọ́n ti fi idà lélẹ̀ lẹ́sẹ̀ Jésù. Ó kù sí yín lọ́wọ́ láti tẹ̀síwájú níbi tí bàbá bá dé. Ó kù sí yín lọ́wọ́ láti gbé orúkọ yẹn náà máa gbé síwájú sí i, máa gbé síwájú sí i. Oore ọ̀fẹ́ tẹ́ ó fi tẹ̀síwájú, Ọlọ́run á fi fún yín.
Everyone then joined the children of Baba to come out to dance at the Thanksgiving session. The recessional hymn brought the service to a close as everyone filed out of the church with prayers led with dirgeful hymns. Baba began his final journey to the great beyond.
Baba was finally laid to rest in his house. 120 years ago in Oke-Idanre, Baba Charles Atenideegbe Olatunji chose the career path of tailoring. Being one of the very best tailors during his time, he earned himself the appellation Bami Tailor. To expand his scope of financial base, he later added trading and farming to his job. As a result of his expertise in tailoring and trading, Baba worked briefly at the Ado-Ekiti textile mill. Bami Tailor eventually retired back home in Idanre to face cocoa farming, where he thrived greatly to become the best cocoa farmer in Bajare Labuwa axis. This feat eventually earned him a seat for many years as an executive committee member in the Idanre chapter of the then Cooperative Farmers Association of Nigeria. Baba was known as a peacemaker amongst friends and families. He was very intelligent, and that was the reason for his nickname, Chief Ojogbon Adugbo. The celebrations continued with a reception at Olofin Grammar School Field, where guests converged under the marquees for a very nice time. The interior of the major marquee was tastefully superb as the decor and seating arrangement shone brightly. There were abundance of tasty meals and fine wines for guests to savor and enjoy. The excitements were vividly pronounced afterwards with the performance of Segun Wonder Band, which entertained everyone non-stop to good music. One after the other, Baba's children took turns to dance on the dance floor. It was, however, the dance of Baba's first son, Pastor Israel Olatunji, who looked delectable alongside his gorgeous wife, Modupe, which made the difference. From the mesmeric swerve to the dexterous turns of Pastor Israel Olatunji's wife, Modupe, the dancing arena exploded in outbursts of unlimited merriment as their guests boogied with them. For these admirable pair, nothing short was expected as their reputation on the social radar is on the bright side. Though a pastor of the Redeemed Christian Church of God, Mr. Israel Olatunji has never been found wanting in the social scene. His contacts are far-reaching. He is a highly successful Lagos-based estate surveyor and a big-time property developer.
Hallelujah rẹpẹtẹ, oore tó Olúwa ṣe fún mi. Ọ̀gá. Hallelujah rẹpẹtẹ, oore tó Olúwa ṣe fún mi. Ọ̀gá. Thank you, thank you, thank you, Jehovah. Thank you, thank you, thank you, Baba. Akébọ̀jù ọ̀tọ̀ Ọlọ́run dáńtọ́lá. Thank you, thank you, thank you, Baba.
Wife, Modupe, does very well as a businesswoman and textile merchant. She is a member of the prestigious National Choir of the Redeemed Christian Church of God. All this endeared them to everyone who came in groups and clubs to dance with them. Redcarpet TV spoke to some of Baba's children and some of their guests.
My daddy is a wonderful man. He's a man of honesty, and he's a man that is full of wisdom, and he's a man that loves all his children to the extent that he can give his life to any of his children.
Very glad. He loves everybody around him. He doesn't discriminate. Very humble person. He used to sing melodies for us.
In God throughout his life. Even when he was forced to, during those days when everything was about the traditional gods and stuff, he still decided to worship God. My grandpa is also someone that takes interest in education because he was not opportune to have that privilege during his time. So he decided that for every of his child or grandchildren, he will support them academically in any way he can. My grandpa has always been a very wise man. He's someone that when you need help, when you need guidance, if you go and meet him, he will surely find a solution to your problem.
But this man lived up to 120 years with good health, proud, bouncy every day. We give God the glory.
I call him Baba, Baba me, that is my father. He's a good man, a honest one. Bàbá náà gédé ló máa léèyàn bàbá náà ṣoṣo. Amúkòkò kò mí, ó lè léèyàn bàbá náà ṣoṣo.
From the Redcarpet TV crew, we hereby felicitate with the children of Baba Charles Atenidiegbe Olatunji, especially Pastor Israel Olatunji, for giving their dear father a befitting burial.
Torí wípé ògùn yọ lẹ́lẹ́lẹ́lẹ́.